Ó dúró, ẹkú ìdúró, ẹni ó jókòó, ẹkú ìkàlẹ̀, ẹni tó wà lórí ìrìn, ẹkú kó lè dá tí gbogbo wa ń bá kí. Yóò yẹ wá, ọ̀rọ̀ tiwa ò ní yẹ̀ ẹ́ lẹ̀ láṣẹ Elédùmarè. Torí yẹ báyìí ní yẹyẹ lédídẹ̀gbẹ̀dẹ̀ ní tàdàbà. Bọ́gẹ̀dẹ̀ bá ti pọ́n, bó bá ṣe lè wù kó lè tó yí dẹ̀ ni yóò dẹ̀ fún gbogbo wa láṣẹ Elédùmarè. Ìyá pupa ó ní mo pè yá ní ìsinyìí o, nígbà ó bá tún yá kẹ́ ẹ tún ní. Ẹ ti mọ̀ wípé ó ti ní bá a ṣe é ṣe é. Ọ̀mọ̀wé ẹni ìtọ́ Olúṣẹ́gun Bámidélé àwọn ní ẹ lóko. Ìyá pupa dé Ọlámi Ọlátúnjì ńlágbẹ̀. Èmi wá gbọ́ kọ́ mo gbàdá dé lábala ìtọ́dòwe. Ẹ sì ti mọ̀ wípé bá a ṣe máa ń ṣe nípa abala bí Adéọlá mi Ọlátúnjì bá ti lọ lábala ìwà ọmọlúàbí. Ojú ibẹ̀ gan ni mò ń gbọ́ kóhun àdá sí lábala ìtọ́dòwe. Ó yá, ẹ gba bàtà dúdú, ẹ gba bàtà pupa, ká tètè lọ. Àwọn ọ̀rẹ́ méjì kan wà, Àyìnlá àtàkànní. Àyìnlá àtàkànní yìí, ṣé ẹ mọ̀ wípé gẹ́gẹ́ bí ọ̀dọ́mọkùnrin, iṣẹ́ tó jẹ́ iṣẹ́ ìgbà ìwáṣẹ̀ tó pa gbogbo tí gbogbo ọkùnrin máa ń ṣe nílẹ̀ Yorùbá, òun náà ní iṣẹ́ àgbẹ̀. Ẹlòmíì lè wá ní nǹkan míì tí ó fi kún o, bíi ká ṣàgbẹ̀dẹ, ká ṣọdẹ, àmọ́ kókó ṣáà ní wípé gbogbo ẹni ó bá jọ́kùnrin ni ó lóko. Ó wá wà lọ́wọ́ bílẹ̀ tó bá ní bá ṣe rí, ó lè jókòó àrójẹ, ó lè jókòó àkùrọ̀, ó lè jókòó etílé, ó sì lè jókòó aládàá-ńlá. Àyìnlá àtàkànní yìí, àgbẹ̀ aládàá-ńlá ni wọ́n. Oko tó fẹjú òun ni wọ́n dá. Torí pé oko wọn, wọ́n tún wá jọ pààlà lọ́pọ̀ ìgbà, wọ́n jọ omi pọ̀ ni. Wọ́n wá ṣiṣẹ́ tán lórí oko ńjọ́ kan. Àwọn alágbàro ló ṣiṣẹ́ fún wọn, àmọ́ iṣẹ́ tẹ́ ẹ bá fẹ́ bẹni tẹ́ ẹ sì fi olójútùú, dandan ni kẹ́ni nǹkan ó mójútó. Àwọn méjèèjì mójútó, wọ́n bá sì jọ ṣe tán kí wọ́n padà sábà. Làyìnlá ní ó jọ pé nǹkan gùn léṣe, òun sá kígbe. Àkànní ní kí ni ẹbọ́kùnrin ni ọ́, èwo làbùrọ̀ mọ́ ṣe kíní mọ́ ṣe ìyàlẹ̀? Ó lóun ò halẹ̀, ṣóun ṣẹ̀ṣẹ̀ ń wá sóko ni, ṣóun kígbe ìrora báyìí ní kíní yìí ro òun ni, kó bóun tiẹ̀ wo in tó gòun nílẹ̀. Àyà bí Àyìnlá ṣe ń tara bẹ́ẹ̀ làkànní pé ṣáàjà lọ, kò jọ pé ó wọ́ ó ṣàfijọ́ délé. Nígbà wọ́n délé, ó wá gbé a kíkí lẹ. Nígbà tí wọ́n fi dé àbà, ẹsẹ̀ Àyìnlá ti wú. Wọ́n wá ń béèrè lọ́wọ́ Àkànní pé ọ̀rẹ́ rẹ tẹjọ́ bọ̀, kí ló lógún lẹ́sẹ̀? Ó lóun ò mọ tó gún lẹ́sẹ̀, ò mọ tó gún lẹ́sẹ̀, ẹ sì jọ ń bọ̀, ó sì wọ́ délé. Ó lóun rò bóyá ó ń ṣeré ni, òun ò mọ̀ pé nǹkan tí ó di bàbàrà báyìí ni. Wọ́n ṣá bẹ̀rẹ̀ sí ní ṣáájò láti tọ́jú Àyìnlá. Gbogbo bí wọ́n ṣe ń gbìyànjú yìí, Àkànní sì tún wò wípé ṣó wá yẹ kí kàràmọ́ òun ti rí bí gbà pé ìhàlẹ̀ pé wọ́n wá ní ìhàlẹ̀ tó tó báyìí, adúrú rẹ ọkùnrin tó fẹ́ bọkùnrin jẹ́ ni. Ìgbà táwọn tó wà ń bẹ̀ rí wípé Àkànní ò yára sọ́rọ̀ ọ̀hún, wọ́n ní kó yẹro kó yẹ̀bá káwọn ò lè mójútó Àyìnlá. Wọ́n ṣá ṣe ṣe ṣe, ipa àwọn òkà púpọ̀. Wọ́n ní láti gbé Àyìnlá lọ sí àbá òdì kejì láti lọ ṣe ìtọ́jú tó péye fún un. Ọjọ́ kìíní lọ, ọjọ́ kejì ló di bí ọ̀sẹ̀ kan, wọ́n rí Àkànní ògbúrò Àyìnlá. Ó lọ ilé wọn, wọ́n ní wọ́n ti gbé lọ àbá òdì kejì, pé wọn ò rójútu ẹ̀. Wọ́n sì lọ ibi tí wọ́n ti rí oníṣègùn, wọ́n pé oníṣègùn kan wà ńbẹ̀, ó sì ti fi wọ́n lọ́kàn balẹ̀ pé òun ó tọ́jú ẹ̀ dáadáa. Ó sì bá tiẹ̀ lọ. Ó wá wò pé ọ̀sẹ̀ kan ti kọjá, kóun náà kóun ó padà sórí oko òun. Ó ṣáà ti tóko ti ń ṣiṣẹ́ lọ. Ibi tí ti ń ṣiṣẹ́ lọ ní nǹkan ti góò náà lẹ́sẹ̀. Nǹkan wá gún lẹ́sẹ̀, ó ké. Láàrin ìṣẹ́jú kan omi ti ń dà lójú ẹ̀ wàìwàì. Ó ṣàwà ń jẹ̀rora. Ṣé ẹ mọ̀ wípé àṣetàyìn lásán ebi ẹ pé méjì ò rẹ́ni wọ, òun ò rẹ́ni tí ó wọ. Kí wọ́n yí ibi tó ṣáà ti ń yí ló ti ó ṣáà jara pàtàpàtì pàtìpàtì, ó jara dé ojú ọ̀nà, ó já náà. Àmọ́ jíjá náà rẹ̀ náà ó dùbú ni. Ẹni tí sà ń bọ̀, àwọn méjì míì tí wọ́n ń bọ̀, wọ́n ní kí ló ṣẹlẹ̀ Àkànní, kí ló sọ ọ́ dì báyìí? Ó lóun ò mọ̀ o, òun ò mọ̀ o. Ó ṣá bẹ̀rẹ̀ sí ní jẹ̀rora. Wọ́n bá gbé e, wọ́n gbé délé. Wọ́n wá gbé lọ sọ́dọ̀ bàbá tí wọ́n kọ́kọ́ gbé Àyìnlá lọ lọ́jọ́ sí. Ẹ̀bẹ́ ìwà wò wọ́n ni à in tó tàyìnlá lọ́jọ́ sí ló tàwọ́ náà. Wọ́n wá ní à òun ò mọ̀, Àyìnlá sì ní kóun ó bọ̀ òun wò ó, òun ò tiẹ̀ wò ó. Bàbá wa ní kí ló dé tó fi wò ó?
Òun rò bóyá ń parọ́ ni, òun ò tiẹ̀ fọkàn sí pé kínní. Bàbá wa wò ó, ó ní sọ ọmọ tí Yorùbá ń pè tó ṣe yìí, àìbìkítà kò kàn ọ́, pé àwọn baba ńlá wa sì máa sọ pé àìbìkítà máa múni dí ọ̀nà téèyàn ó padà tọ̀, ọ̀nà tó ṣe pé bẹ́ẹ̀ ni wọ́n fúnra rẹ̀ ó tọ̀, ó sì fọwọ́ ara rẹ̀ dí torí pé ò bìkítà. Tó bá ṣe wípé o ti bìkítà pẹ̀lú ńgbà tó ta Àyìnlá, tó o wá nǹkan ọ̀hún, tó o ti mọ orúkọ tó ti jẹ́, tó o mọ ibi tí ń rìn tí o mọ bó ṣe dènà rẹ̀, àmọ́ torí pé kò kàn ọ́ nígbà ó káyìnlá ló ti wá kàn ọ́ báyìí nísìnyí, ló wà ń sunkún bí ọmọ òòjọ́ tí ń wó oúnjẹ kí. Ó ní ìrò mi ni ẹ wọ́n ní bó ṣe ru ẹ̀yìn náà ló ṣe ru Àyìnlá lọ́jọ́ sí, tó ní ń díbọ́n ni, tó ti wá kàn ọ́ báyìí, ó ti wí pé kì í ṣe pé ó díbọ́n, torí wípé bí nǹkan bá ṣe èèyàn máa tọ́jú rẹ̀ ni, torí ọ̀nà tẹ́ni ń tọ̀ ó ṣeé ṣe kí wọn náà padà tọ̀, bọ́ọ̀bá sì bìkítà ó fọwọ́ ara rẹ̀ dí ọ̀nà tó padà tọ̀, kó tó wá dásìkò tó tọ̀nà tọ́nà ó ti dí gádígádí. Máa fi ìbìkítà, máa bìkítà sí gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ ní àyíká rẹ̀. Ó wá ní owó ọmọ ní bó o mọ, àmọ́ jẹ́ kó wà lọ́wọ́ òsì ẹ látòní lọ, kó o mọ̀ bá a fi jẹun, kó o sì mọ́ gbàgbé wípé àìbìkítà máa múni díẹ̀ náà téèyàn ó padà tọ̀. Ibi tí ìtìmọ̀ ṣẹnu ní déédéé síbí lábala ìtọ́dọ̀wé fún tòní rèé. Ìpàdé wa tún di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ Elédùmarè. Olúwabùkọ́lá Adélékè Adégbọlá lorúkọ tí mò ń jẹ́. Ògèdè ewé báyìí lójú owó rí, ògèdè ewé lójú gbogbo wa ọmọ rí ní gbogbo ìgbà. Ire o,